Máa ṣì ń dára ni o.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára máa ṣì ń dára ni.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ọba dákúndákún kò dára ire.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ọba dákúndàbọ̀ kó dára ayọ̀.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ọba dákúndàbọ̀ kó dára ire.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ọba dákúndàbọ̀ kó dára ayọ̀.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára máa ṣì ń dára ni o.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára máa ṣì ń dára ni.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Bó o bá gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ létí ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ létí ara ló fi dá. Bó o bá nífẹ̀ẹ́ ọkọ ara ló fi dá. Bó o sì nífẹ̀ẹ́ ọkọ ara ló fi dá. Ṣì ń dára dákun dára yọ̀ o.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára dákun dára ire.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Mo ní bó o bá gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ létí ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Mo ní bó o nífẹ̀ẹ́ ọkọ ara ló fi dá. Ṣì ń dára mo ní ọ̀dákun dára.
Olórí kò wọ́n kì í kẹ́.
Òun náà kọ ìgbésí ayé tá à ń gbé lórí èdè yìí nìyẹn. Ẹ̀tọ́ ojú ti mú mọ́júmọ́ tí gbogbo orí ẹ̀ ti gbóná.
Ṣì ń dára máa ṣì ń dára ní.
Ara ló ń dá ṣàmàdára.
Olúwàkúwà. Ó yẹ kọ́mọbìnrin yẹn gbá ojú ẹ̀ ni.
Bó o bá rìn sẹ́yìn ara ló fi dá. Bó o rìn sọ́tún ara ló fi dá.
Kí ló dé tó drive bẹ́ẹ̀?
Kò yé mi o.
Bó o gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Bó o ṣọkọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ara ló fi dá. Bó o ṣọkọ ní gìrìgìrì ara ló fi dá. Ṣì ń dára máa ṣì ń dára ní o.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára máa ṣì ń dára ní.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára dákun mo ní o dára ayọ̀.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára
Ní jọ́mọ̀ ọlọ́pàá fún mi.
Ó ga o.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára máa ṣì ń dára ní o.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára máa ṣì ń dára ní.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ọba dákun dákun kò dára ire.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ọba dákun dábọ̀ kó dára ayọ̀.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ọba dákun dábọ̀ kó dára ire.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ọba dákun dábọ̀ kó dára ayọ̀.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára máa ṣì ń dára ní o.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára máa ṣì ń dára ní.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Bó o bá gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ létí ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ létí ara ló fi dá. Bó o bá nífẹ̀ẹ́ ọkọ ara ló fi dá. Bó o sì nífẹ̀ẹ́ ọkọ ara ló fi dá. Ṣì ń dára dákun dára yọ̀ o.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára dákun dára ire.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Mo ní bó o bá gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ létí ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Mo ní bó o nífẹ̀ẹ́ ọkọ ara ló fi dá. Ṣì ń dára mo ní ọ̀dákun dára yọ̀.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára máa ṣì ń dára ní o.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára máa ṣì ń dára ní.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Bó o bá rìn síwájú ara ló fi dá. Bó o bá rìn sẹ́yìn ara ló fi dá. Bó o rìn sọ́tún àtòsí ara ló fi dá. Bó o gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Bó o ṣọkọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ara ló fi dá. Bó o ṣọkọ ní gìrìgìrì ara ló fi dá. Ṣì ń dára máa ṣì ń dára ní o.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára máa ṣì ń dára ní.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára dákun mo ní o dára ayọ̀.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára mo ní kó o dákun dákun dára ire.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Ṣì ń dára máa ṣì ń dára ní o.
Ara ló ń dá ṣàmàdára lọ.
Dúró. Kí ló fẹ́ ṣe yẹn?
Mo fẹ́ lọ fún second batch ni.
Ṣé o mọ̀ wípé mò ń béèrè question kan lọ́wọ́ ẹ̀ látẹ̀kùn, Ó dá mi lóhùn. Mo ní kí ló dé tó ṣe drive bó ṣe drive yẹn? Ó dẹ̀ sọ fún mi pé tó bá jẹun tán wà dá mi lóhùn. Ó yá, dá mi lóhùn sí náà.
Má mix ẹ up o. Nǹkan tí mo sọ ni pé tí mo bá jẹun yó, mo máa dá ẹ lóhùn. Mi ò dẹ̀ tí jẹun yó, okay?
Wà á ní jẹ ìmí until tó bá dá mi lóhùn nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀.
Dára. Mo fẹ́ mọ ìdí tí mo ṣe drive bẹ́yẹn lẹ́ẹ̀kan.
Ah, sure.
Good. Ìdí tí mo fi drive bẹ́yẹn lẹ́ẹ̀kan ni wípé mo fẹ́ tètè wá sílé láti wá jẹ oúnjẹ aládìídùn, oúnjẹ tí mo nífẹ̀ẹ́ sí jù, tí ẹni tí mo nífẹ̀ẹ́ sí jù láyé yìí tó pèsè fún mi. Mo dẹ̀ fẹ́ sáré wá wojú ẹ̀.
Ìjìyà tó wá wà fún ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni wípé o ò ní jẹ dòdò àtẹ̀wá nulẹ̀ yìí fún odidi oṣù kan. But o ṣáà mọ̀ pé o wà guilty. O ò dẹ̀ plead.
Okay. My Lord, will you please temper justice with mercy?
Better. So, you are set free.
Darling,
Ìfẹ́ pàdé olólùfẹ́ tèmi, jọ̀wọ́ bá mi fìfẹ́ lọ́gán, kájọ wà pọ̀, kájọ pẹ́ títí. Ìfẹ́ pàdé olólùfẹ́ tèmi, jọ̀wọ́ bá mi fìfẹ́ lọ́gán, kájọ wà pọ̀, kájọ pẹ́ kọrin kése.
Darling, kò sígbàkúgbà tó bá ń lo perfume yìí tí mo kì í love it more and more.
Sure.
Yeah.
Ní ti tèmi o, kò sí ìgbàkúgbà kankan tójúmọ́ bá ti mọ́ báyìí tí mi ò kì í nífẹ̀ẹ́ sí. Àfàìlọ́ ọjọ́ dára. Tọ́jọ́ bá ti là báyìí, ó di dandan kífẹ́ mi là sí ẹ. Àdúrà mi ni pé Elédùmarè tó bá ń paná ọjọ́ tó bá ti yọ lálẹ́, kò ní paná ìfẹ́ wa.
Àmín o, ọkọ mi, ò ṣé ọkọ mi. Ẹ èwo ló like jù ní bàtà yìí méjèèjì?
I think I prefer this.
Ìyẹn ló fẹ́? Nǹkan tó bá ti sọ náà ni. Your wish is my command. Kódà kí nǹkan tó sọ kó má dá lójú gbogbo ọmọ aráyé, nǹkan tó bá ti sọ lèmi máa ṣe.
Torí pé ó dára lójú mi ló ṣe ń dára lọ́kàn mi, ló dẹ̀ ṣe máa dára títí láíláí. I love you and I will continue to love you more and more and more.
I love you too, darling.
Ìfẹ́ pàdé olólùfẹ́ tèmi, jọ̀wọ́.
Yeah.
Mrs. Olúwaṣíndàrà Button.
Mr. Daniels Olúwaṣẹ́gun fún mi.
Ah, èmi nìyẹn o. Ọ̀gá àti ẹ̀rọ ojú yín lẹ̀ rárá.
Ó máa ń wá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé o mọ̀ pé ó dáa púpọ̀ ká ṣiṣẹ́ ńgbà tá a bá wà ní májèsín? Nítorí àgbà dé tán tá a máa ríṣẹ́ ńlẹ̀ báyìí tá à ní lè ṣe.
Ìwọ wàá mọ̀ pé ìwọ̀ntúnwọ̀nsì ni ohun gbogbo ń dùn mọ́. Sórí tí oúnjẹ bá pọ̀ jù fara, ó máa ń ṣe ẹ̀mí lọ́ṣẹ́ ni. Tí omi bá pọ̀ jù fún kan, máa ń di àworoko ni. Sórí bí ọtí mímu ṣe jẹ́ ohun àmújẹ̀gbádùn tó yẹn, tó bá pọ̀ jù ó máa ń ṣàkóbá fara ni. Tí ẹrù bá pọ̀ jù lókè àjà, ìgbà wo làjà ò ní padà jìn sọ́dẹ̀dẹ̀? Wò ó, dídìrín èèyàn ló máa ń ṣiṣẹ́ ìjọba láṣekù. Ètò ṣètò dìde, jẹ́ ká lọ jẹun.
Má jẹ́ ntàn sórí iṣẹ́ iwájú tèmi, èmi máa parí.
Ètò ṣe tó jàre, Ọlọ́run má ṣe wá ní iṣẹ́ làgbo ṣekú. Dídé, jẹ́ ká lọ jẹun. Wo, mo promise ẹ, à nílò ju àná lọ.
Má jẹ́ apẹ́ o.
Ṣebí ká kàn ti fi nǹkan sínú kí iṣẹ́ lè continue ni.
All right.
Agreements, etc. See, the 1996 law on the hiring of illegal immigrants. See, ìjọba tuntun ti ṣe new tough laws on like food hygiene, strict gun licensing. So ibi tó ti rí tiẹ̀ kò yé mi. Let him come forward kó wá ṣí page tó ti kà ká rí i. Okay? You don't guys don't worry. All right. No, ẹ máa ṣiṣẹ́ yín. All right, no problems.
Ó rí pé òótọ́ ni òwe àwọn àgbà tó sọ wípé tí ajá bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ̀. It is better kéèyàn máa bọ́gà tó bá gbójú ṣiṣẹ́ o, àti pé èèyàn dáadáa lọ̀gá wa.
Barrister.
Yes.
Ó tún padà sẹ́yìn ni. Ṣé lásán lè rí èèyàn máa ń jẹ sáà ni? Senior advocate of Nigeria for that matter.
Ẹ kú iṣẹ́.
Ẹ káàárọ̀ sir.
Yeah. Báwo ni?
Fine sir.
Báwo ni kọ́ọ̀tù lè?
Ọ̀gá ńkọ́?
Àwọn wà ní ọ́fíìsì.
All right. I'll see you later.
All right, sir.
Yeah.
Ó observe nǹkan kan. Ó rí pé ojú aláwẹ̀ wa kọ́rẹ́ lọ́wọ́ lónìí.
Kó má jẹ́ pé ẹkùn ti mẹ́ràn.
Kí nìyẹn mi?
Ó tún padà sẹ́yìn. Ó ti lose case yẹn nìyẹn.
Case tó yẹ pé everybody ti mọ̀ pé ó ti bad láti bẹ̀rẹ̀.
Láti lẹ̀.
Ó ti lose already. Ṣé òun nìkan ló ṣe ilé ayé fún ni?
Ọjọ́ gbogbo kọ́ lọ́dún. Ọjọ́ gbogbo kọ́ lọ́dún.
Àwa kápá sókè, máa win case, máa win case. Wo mo ní nǹkan kan ṣe jẹ, máa win case kọ.
Okay, sir. Ẹ má worry. Ẹ̀yin ẹ má worry. Ẹ relax ẹ má worry. Ẹ kàn gbà pé ọwọ́ capable hands lẹ wà. Yes. No, no. Okay, màá pè yín padà. No, èmi gangan màá pè yín. Ẹ máa pè yín. All right. Okay. Yeah, báwo ni? Ẹ̀jẹ̀ àbá kan.
As usual, Akànnì sir. Àwa ni Ọlọ́run tún ní kí agbégbá rókè ń bẹ̀yẹn náà.
Congratulations. I trust you.
Thank you, sir.
Mo mọ̀ pé àtòfiṣẹ́ ogun náà ni ẹ́. Ah, good. You know, I've always known you are an intelligent lawyer. They all respect you, you know. I respect you too.
Thank you, sir.
Congrats. Once again. Good.
Thank you, sir.
Hey, now, ǹjẹ́ ìkankan náà àwọn representative client wa wá?
Oh, no.
No. No. Láti pè chief. Yeah. Hello, chief. Ṣé ẹ ti gbọ́? Ẹ ti gbọ́. Àwa la win case yẹn. Yes. Yes, chief. Àwa la win ẹ̀.
Even wọ́n tún award cost against àwọn aráabí.
Ṣé gbọ́? Wọ́n náà tún award cost against wọn. Yes. Yes. Ah, no, congratulations yẹn fún gbogbo wa ní. Friday. Friday, Friday. Okay. All right. Ẹ máa jẹ́ kó gbọ́. Everybody ló máa gbọ́. Okay, chief. Chief ní ó máa wẹ̀ fún gbogbo wa. Now, only by Friday, we're going to have dinner. All right? Now, wàá bá mi sọ fún gbogbo àwọn staff pé Friday o and dinner. But unfortunately, I won't be there.
Ah.
Ó ti gbàgbé, mo ń lọ Port Harcourt.
Oh, mo rántí.
Ah, but that notwithstanding, since tí mi ò ní sí lára yẹn, ẹ máa wẹ tèmi fún ẹ léni. You're worth celebrating.
Thank you,
Wàá tẹ̀lé mi lọ club.
Yeah, ọ̀gá, mo appreciate it anyway. Ṣùgbọ́n mi ò ní lè lọ sí club pẹ̀lú yín.
Why? I have to celebrate you.
Mo mọ̀ sá. Ṣùgbọ́n ìyàwó mi àti máa expect mi lé torí mi ò sọ fún.
All right. Ìyẹn náà ti burú jù torí adití lòjò ṣe ń ṣú.
Torí afọ́jú lòjò ṣe ń kú ẹ, torí irú situation báyìí ni communication ṣe wà. Pick up your phone, call your wife.
Son, trust you, wọn ò lè sáré mú yín mọ́bì kankan. Ìyẹn náà dà sá, ṣùgbọ́n mi ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ torí inú èmi náà ní dùn tó bá ṣe rẹ̀ sí mi. Ìgbà tí mi ò ti sọ fún tẹ́lẹ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́. Plenty times, sir. Ọ̀gá, tẹ́ bá dé láti Port Harcourt, ẹ wá ṣe anything tẹ́ bá fẹ́ ṣe fún mi. Ẹ jọ̀ọ́, please.
Àbáyọ̀mí. Àbáyọ̀mí.
Yes, sir.
Well, if that is the way you want it, why not?
Oh, thank you, sir.
Once again, congratulations.
Thank you so much, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir.
I am proud of you, boy.
Thank you, sir.
Very proud of you.
Same here, sir. If you will excuse me, sir.
I'm quite excused.
All right, sir.
Ẹ wo, ẹ má bínú.
Ah, madam, kí ló tẹ ń drive bẹ́ẹ̀ yẹn?
Ẹ má bínú. Ṣé mo èèyàn kì í mọ̀ wálẹ̀ kó tún kú ní níṣu. Ẹ̀rù bàbá yìí ló bà mí nítorí wọn ò gbúdọ̀ ṣáájú mi délé. If not, ẹlẹ́dẹ̀ á dáa jù mí lọ. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Bàbá ẹ, ọkọ yín nìyẹn àbí? Well, ó dáa kí ẹ bẹ̀rù ọkọ ẹ̀ ń tòótọ́, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ mọ̀ pé ẹ̀mí táwọn èkó ní duplicate o. Tó bá já, aṣọ padà, okùn ni ẹ o. Tó kún ẹ̀mí bá ti já, èèyàn ò lè join ẹ̀ pọ̀ mọ́. Okay, so anything tẹ́ bá ń ṣe, ẹ̀ ń bẹ̀rù ẹnì kankan àbí anything, ẹ wá máa ṣe pẹ̀lú caution, alright? Ọlọ́run máa pẹ̀lú, Ọlọ́run máa ṣọ́ yín. Alright, ẹ pẹ̀lẹ́, ẹ just calm down. Alright, step in. Alright.
Thank you.
Ẹ máa lọ́lé ni o. Alright.
Okay, thank you.
Ẹ káàbọ̀ sà.
Báwo ni?
Ẹ kú àtàárọ̀.
Iṣẹ́.
Ẹ ọ̀gá ìmọ̀ lálejò.
Jamiu.
Ọ̀hún bàbá rẹ̀ ni.
Kò dá ìdúró sílé dè mí.
Ọ̀hún yé ó important ni. Bàbá àwọn ọ̀gá lọ dé.
Lẹ́sà, ẹ lẹ́sà.
Yes, sir.
Ẹ̀yin bastard Àbáyọ̀mí.
Bastard or barrister?
Ẹ bari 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 ya.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin ni. Ah, ẹ wo, Ọlọ́run ó jẹ́ ọ̀dà fún yín, yóò yẹ yín kalẹ̀. Ẹ wò, yíyẹ ní yẹyẹlé, rírọ̀ ní ràdàbà lọ́rùn. Ẹ wo aṣọ funfun yín, ayé ò ní tepo sí i. Ah ah, ẹ̀yin ni mo rí lọ́fẹ̀ẹ́ lófò yìí. Tẹ́ bá wo àtẹ̀yàn kan bá rí i pé ó bá sọ fún mi wípé èmi pẹ̀lú yín àjọ̀dún sọ̀rọ̀ báyìí, wàhálà yín sọ wípé irọ́ ni. Ah, pé mo lè rí yín báyìí. Ẹ wò, kò ní bàjẹ́ fún yín, ayé yín ò ní dàrú, ìgbésẹ̀ yín ò ní bára yín nú.
Bàbá.
Tá.
Ẹ ṣé gan, kí ni nǹkan tí mo lè ṣe fún yín ní pàtó?
Ẹ ṣeun, ẹ jèrè. Ṣe rí nínú àwọn ẹbí wa ni bọ̀dá mi ni òun ló fẹ́ yàn mí jẹ.
Ó kàwé jù mí lọ, rí i pé mi ò kàwé. Ó wá fẹ́ yàn mí jẹ lórí nǹkan ní wa. Ìyá náà wá fẹ́ ta ọ́ lé mi. Náà fi wá ròyìn fún mi wípé ẹ̀yin ni agbẹjọ́rò tó dángájíá tó dájú pé tí bá gbé ẹjọ́ ìdíwájú yín, ẹ gbà mí kalẹ̀ lọ́wọ́ ìyá náà. Torí náà mo ṣe wá bá yín pé bó lẹ́ ṣe gbà mí ní inú ìyà náà, torí pé kò sẹ́lòmíì tí mo lè lọ bá. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ ràn lọ́wọ́, kẹ́ ẹ gbà mí nínú ìyà náà kí n má jìyà náà gbé. Torí Ọlọ́run mo ṣe wá sọ́dọ̀ yín.
Ẹ ṣé gan sir. Ṣe rí i gẹ́gẹ́ bí èmi gan ṣe rí yín, mo rí yín ní rí ẹni tí a gbọ́dọ̀ jẹ́ rárá, ok? Ṣùgbọ́n ìrìn yín ṣìkọ̀ ẹ̀kan. Ọ̀rọ̀ ilé wọn ń sọ ní ọ́fíìsì, ọ̀rọ̀ ọ́fíìsì dẹ̀rẹ̀ èèyàn kò ń sọ nílé. Ṣe pé lèmi lélẹ̀, ẹ wá bá mi ní ọ́fíìsì ọ̀dọ̀ mi, ok? Ẹ ṣẹ̀ wá ro gbogbo ẹ̀ bó ṣe jẹ́ fún mi, àwa wo nǹkan tá a máa ṣe lé lórí. Ǹjẹ́ kan máa ṣe fún yín pé tẹ́ bá ti ń bọ̀, ẹ rí dájú pé gbogbo àwọn informations, àwọn ẹ̀rí tó lè back ọ̀rọ̀, tó lè ti ọ̀rọ̀ yín nídìí, ẹ kó dání wá fún mi. Ṣẹ gbọ́?
Ẹ sà, ẹ má bínú torí Ọlọ́run, ẹ ṣe jẹ́ kí n ro ẹjọ́ náà kẹ́ ẹ tiẹ̀ gbọ́ ná.
Rárá, ẹ má ti ṣe yẹn. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ jẹ́ ọ̀la. Tẹ́ bá rò fún mi lọ́la, máa farabalẹ̀, máa gbọ́ dáadáa. Ṣó ti yẹn sà? Ìmọ̀ràn kan tí mo kàn máa fún yín ni wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́ ọ̀rọ̀ ẹbí, ẹ ṣe gbìyànjú kí ẹ tún fi ọ̀rọ̀ yẹn lọ àwọn èèyàn wò, bóyá wọ́n lè bá yín dá sí, bóyá ẹ lè sọ ní tùbínùbí, torí pé last option ni court máa ń jẹ́. Ìyẹn wípé ìpele tó gbẹ̀yìn nígbà tí gbogbo ẹ bá ti fọ́jú pọ̀ tí ò bá lójútùú mọ́, òkè la máa ń fi ilé ẹjọ́ yanjú ẹ̀. Ṣó ti yẹn yẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà lẹ lè fi yanjú ọ̀rọ̀ kó tó di pé ó wá sílé ẹjọ́. Ṣẹ̀mọ́ ẹ lè try option of dialogue, arbitration, mediation as alternative means. Ṣó yẹ yín? Ọ̀rọ̀ yẹn yín sir?
Ó yé mi. Bí ò tiẹ̀ yé mi jinlẹ̀jinlẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn èèbó kàndùkàndù tẹ́ ń fọ́ jáde yìí, mo mọ̀ pé òun lẹ́ẹ̀fì bá mi dè é bọ́rọ̀ náà bá délé ẹjọ́. Inú mi sì dùn gan, inú tiyín náà ó dùn.
Ẹ ṣe á gbìyànjú láti yanjú ẹ̀ ní tùbínùbí, ṣùgbọ́n tí ò bá yanjú, yeah, fine. Àbáyọ̀mí Buttons, I'm there for you. Ṣé ti yé yín?
Thank you, thank you sir, thank you sir. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
All right.
Thank you.
Ẹ ṣé gan.
Thank you.
Jamiu.
Thank you. Thank you sir. Thank you. Thank you o.
Sọ ọ̀dẹ̀ tí bá yẹn yanjú ẹ̀ rè ni.
A ti yanjú rẹ̀ hàn fún mi ní àlùbáǹsì pé kí n relé kí n lọ rèé ronú. Wọ́n ti yanjú ẹ̀.
Ẹ Ọ̀rẹ́ àbọ̀.
Ẹ ṣé. Ǹlẹ́.
Eye tán láàárín bọ̀rọ̀.
Darling, ṣé mo pé mi ò ní lè tẹ̀lé ẹ lọ sí dinner party yìí? Mo ṣe lọ́wọ́ diary mi sìn, o lè believe pé àárọ̀ ọjọ́ kejì ni general meeting wa.
Oh my God. Ìyẹn máa lè díẹ̀ o. Wọ́n lè bẹ́ change ẹ̀ ni. Because ó mọ̀ pé mi ò lè dá lọ síbẹ̀ yẹn. Ibẹ̀ ò ní dùn tó bá tẹ̀lé mi lọ.
Ah ah, darling, ó like rẹ̀. Kó wọ́n change general meeting of the whole chamber only because of me. Ah, má bínú sórí, mi ò ní síbẹ̀ pẹ̀lú ẹ nípa ti ara, but màá wà níbẹ̀ pẹ̀lú ẹ nípa ti ẹ̀mí.
Bóyá mi ò ní lọ́mọ nìyẹn. Yeah. Mi ò lè jáde kí n má mú ẹ lọ. Ó mọ̀ pé ìgbín ò kí ń lọ sájò kí lè ẹ̀ gbélé náà.
Bí ò tẹ́ ẹ lójú 30 minutes lọ, o ṣáà láti wà ń bẹ̀ jọ.
Tiwa, àwọn máa rọ ọgbọ́n máa ṣe. Darling, kí ni mo rí tí mi sọ fún? Wọ́n tó máa ṣẹlẹ̀ láàrin mi àti ẹ níjẹta yẹn, ó máa tún repeat ara ẹ̀.
Ah ah, darling.
But eléyìí, ó lè dé, Ọlọ́run ló yọ mí o.
Driving it reckless these days. Kíkú má pa ètò ń ta lúdò lórí kànga, tí kò bá pa kànga pa á. Tó ló ń bá ń ṣọ́ wa, káwa náà máa ṣọ́ra wa.
No, listen, sórí kí n sọ ọ̀tọ̀ tó wà ń bẹ fún ẹ, woman yìí ló jẹ̀bi. In fact, ìgbà tí mo bá sọ̀rọ̀ tán, tí mo lecture ẹ̀ tán, ìṣe ló tún dúpẹ́ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé òun náà wà vigilant and careful, nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀ náà.
Okay, I'll be more careful and I'll be more vigilant.
Better. Jẹ́ kí n lọ bẹ́ẹ̀ prepare oúnjẹ tó máa jẹ.
All right, let's get
When I remember you are there for me, I feel so glad. When I remember you are the one I love, I feel so glad. When I remember you are there.
Thank you very much. Thank you. Yorùbá bọ̀, wọ́n ní ẹni a bá ṣe lóore tí ò bá lè dúpẹ́.
Bí ẹni pé ọlọ́ṣà gbé mi lẹ́rù lọ ni. Mo dúpẹ́ gidigidi pé mo pè yín, ẹ dẹ̀ wá, ẹ jẹ́ mi. I'm very grateful.
Ìbànújẹ́ ò ní wọlé gbogbo yín o. Mo rò pé gbogbo wa la mọ ìdí pàtàkì tí a fi wà níbí lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo staff Campbell Chamber fún iṣẹ́ ńlá tí wọ́n ṣe, especially the Barrister Abayomi Bolton fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe.
Thank you.
Thank you.
Barrister Abayomi Bolton, kò sí iṣẹ́ tí a bá gbé wọ chambers wọn.
Tí ó bá jẹ́ pé àwọn ni wọ́n handle ẹ̀, wọ́n máa ń gbégbá orókè ni. Nítorí ẹ̀gbọ́n la ṣe wà níbí lónìí. Thank you very much.
Thank you.
For he's a jolly good fellow, for he's a jolly good fellow, for he's a jolly good fellow. And so say all of us, hooray! And so say all of us, hooray! And so say all of us, hooray! For he's a jolly good fellow, for he's a jolly good fellow, for he's a jolly good fellow. And so say all of us.
Thank you very much.
Thank you. Thank you. Thank you, Chess. Chess. Thank you, everyone.
Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ kú òde náà.
Ó ga ọ, ẹ̀yin náà wà níbí báyìí.
Bá ṣe rí nìyẹn o. In fact, mo wà surprised pé ẹ̀yin dá ojú yìí mọ̀.
Ẹ̀yin tí mo ṣì rí ní less than 50 hours ago. Tí mo bá rí yín tí mi ò bá dá yín mọ̀ gan, ó yẹ kán mú ẹgba kán fún mi lẹ́gba báyìí. Bí wọ́n ṣe wà mẹ́rin ni mo ti bẹ̀rẹ̀ sí í wò yín pé ẹ̀yin ni, ṣé ẹ rẹ̀ pẹ́ délé ní ọjọ́ ìṣá?
Ah, Ọlọ́run ló yọ wọn. Ṣẹ̀rí bí mo ṣe ń délé báyìí gẹ́lẹ́ làwọn náà dé tẹ̀lé mi. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. In fact, èmi àti wọn gan la jọ wá sí party.
Yeah, that's nice. That's nice. Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè get nọ́mbà yín?
Why not? All right.
Thank you.
All right.
Máa pè.
All right. Àwọn náà wá ń kọ́.
Wọ́n lọ.
Kí ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Mo ń gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí nǹkan tí n bá béèrè, ẹ jọ̀ọ́.
Ok, mo ń gbọ́.
Kí ló dé tẹ máa fi ń nà mí? Especially tẹ bá nà mí níta yẹn, yẹn ló máa ń worst jù.
Rẹ̀mí, kò wù mí kí n máa nà ẹ́, yálà nínú ilé ni àbí níta. Àmọ́ tó bá ti ń ṣe nǹkan tó ń dojú tì mí ẹ̀, àyẹn ló máa ń bí mi nínú. Tó bá ti yé ṣe tó ń dojú tì mí ni máa nà ẹ́.
Mo ti gbọ́. But tí n bá ti ṣẹ̀ yín, ẹ máa sọ fún mi. At least màá tiẹ̀ bẹ̀ yín pé kẹ́ má bínú, màá dẹ̀ make adjustment.
All right, kò burú. Mo ti gbọ́.
Ìtẹ́ ẹ̀ sọ fún mi.
I'm very sure, ma. Ìjẹta ni wọ́n wá sí ọ́fíìsì last. A sì ti pé gbogbo phones wọn, kò sí ètò lọ́nà. Wọ́n lá ní ká fi wálé, ká wá check wọn, ká wá ṣọ́ọ̀bù wọn wà òkè.
Ìyẹn ọkọ tèmi náà. Ó sọ fún mi pé àwọn ní production ní company àwọn níjẹta, pé náà èdè làwọn máa fi ṣe.
Nǹkan tó tiẹ̀ bà èmi lẹ́rù ní ti owó tó ń gbé dání mà. Dúnà ó pẹ́ káwọn òyìnbó yẹn tó gbówó yẹn wá fún wọn. Inú rẹ̀ fi decide láti gbé wá sílé.
Ṣé pé ó ti gba foreign currency tó sọ fún mi pé òun fẹ́ gbà yẹn?
Wọ́n ti gbà láti ìjẹta mà. In fact, èmi fúnra mi mo gbé owó yẹn tẹ̀lé wọn dédìí mọ́tò tí mo tún gbé sínú mọ́tò.
Ó ti wá yé mi báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní fóònù ò tún lọ àbí? Fóònù mi dànù.
Ara mi lẹ́kún. Mo ti yẹ kí n tẹ̀ tán fóònù láti jẹta kí n tẹ̀ gbúra wọn rábì. Ọ̀nà ọlọ́mọye kọ́ọ̀lù láti wọlé gbà tí pa fóònù.
Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi báyìí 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 ni. Fóònù ẹ̀ ti ń lọ.
Ọmọ ọkọ lọmọ yìí o, òun náà ló pè é. Hello.
Tókunbọ̀, báwo ni?
Àlàáfíà ni, àlàáfíà.
Tókunbọ̀, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Tó bá yẹ kó ọmọ kékeré kan ló ń wà bó ṣe ń wà yìí, kí ló máa sọ fún ọmọ kékeré náà?
Ọ̀dà, má bínú ṣùgbọ́n.
Má bínú.
Má bínú.
Mo mọ̀ pé n tó máa sọ last nìyẹn. Tọmọdé bá ti gbọ́gbọ́n ẹ má bínú, kò ní yé wà búburú ní wù ú. Ṣó ti yẹ? Ah, Tókunbọ̀. Má worry. Tí ẹ gbọ́, ṣé o máa wálé lálẹ́ yìí àbó tún di next week?
Ọ̀dà, mo ti ń bọ̀. Mo kàn lára tán báyìí, mo ń bọ̀.
Àá dẹ̀ máa fi àdúrà ràn ẹ́ lọ́wọ́ kọ́lọ́ ọmọ ẹ̀dẹ́ láyọ̀ àtàlàáfíà.
Mo ń bọ̀. Ah, wo, bẹ́ẹ̀ mi ni pé màá fẹ́ sáré délé, ìyá yìí ti ń bínú.
Èwo ni eré sísá lọlé? Ṣé bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ pélé ní ẹ̀ lẹ́ẹ̀ ń lọlé nà?
Rẹ̀mí, ẹ̀yin obìnrin ṣe máa ń hùwà báyìí ni, ẹ bá lè ṣe ń ronú báyìí. Ẹ bọ́dọ̀ mo ṣáà wà láti jẹta, èèyàn kan mo lè fi ilẹ̀ sílé láti jẹta yìí. Ṣé kò yẹ kí n wẹ̀yìn wò ni? Ó tiẹ̀ bẹ̀rù orí ara ẹ̀.
Èwo lẹ̀rù bíbà ń bẹ̀? Ẹ wo chief, kò ságbà nígbó ọ̀kẹ́rẹ́, àjọ ń fọkọ ni. Mo ní kó sún ni, mi ò ní kó lọ. Mo jẹ́ kó Fèmí náà láàyè.
Ó dáa, kò burú, ìwọ náà má bínú, màá rí ẹ lọ́la.
Ẹ ṣe rí i pé àti gbúrò àlàáfíà ọ̀gá yín báyìí. Thank you very much, ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, mo wà sorry gan. But mi ìfẹ́ kẹ́rù pé a wá fi ilé ìṣèké o, torí a kàn wá ká wá sọ pé wọ́n wà alright, a kàn wá concerned ni mà.
Èmi náà ò ṣọmọdé. Ṣe bí iṣẹ́ yín lẹ̀ ń ṣe, bó ṣe yẹ kẹ́ ṣe lẹ́yìn ṣe yẹn. Ẹ gbúrò àlàáfíà ọ̀gá yín láti gẹ̀ta, ẹ dẹ̀ wá wá sí láti wá béèrè àlàáfíà ẹ̀. Bó ṣe yẹ kẹ́yìn ṣe lẹ̀ ti ṣe yẹn. Ẹ wo, ẹ̀yin ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ ṣé gan, Ọlọ́run á dẹ̀ ràn yín náà lọ́wọ́. Thank you. Ẹ̀yin lẹ ṣe jù, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ sùn.
Ẹ wá rọra lọ́nà o.
Ah, no problem ma.
Ọlọ́run aṣọ yín délé.
So ẹ jọ̀ọ́ mà, ṣé ẹ gbàgbé? Ó ṣàyè yín.
Màá jíṣẹ́ fọ́gàá yín tó bá ti dé pé ẹ ti wá wọn wá sílé.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Kò sí wàhálà, ẹ ṣé gan, Mr. Johnson.
Okay ma.
Mr. Wumi, ẹni náà is okay, bye. Ó dàárọ̀. Lọ ṣúgẹ̀tì fún ọkọ tó lánàá ọdẹ. Wọ́n àwọn ọ̀nà wọn dúró ní ìdẹ́gbẹ́ tọwọ́ wọn lọ́wọ́ wọn òpònú. Ó lè ti géètì padà o.
Ilé ọ̀la ló mọ́tò yìí. Àtúnrí mi. Ti gbọ́.
Mo ti gbọ́.
Àníwá rí mi lọ́la.
Mo ní briefcase yẹn.
But chief, ṣé ẹ wò pé ilẹ̀ ti ṣú kẹ́ máa gbówó kiri báyìí? Ẹ ṣe gbé lẹ̀ ń bí báyìí sì sọ pé ń bọ̀ ń bí lọ́la.
Òótọ́ ni, ọ̀rọ̀ ọlọ́gbọ́n nìyẹn, àmọ́ kò. Ṣoṣo tó wà náà wàá wá tọ́jú ẹ̀ dáadáa, ṣùgbọ́n láyé mi jọ ò ẹsẹ̀ lẹ́ńbẹ̀ má dà.
Ẹ káàbọ̀ ṣọ́pọ̀ ìjẹ̀bú.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ tí mo fi jẹ́ obìnrin?
Náà tó fi dúró wá wá wájú mi ni.
Èmi ò mọ̀ pé ó ti di mákẹ́ẹ̀tì ibi tó yẹ kí n dúró sí nínú ilé yìí. Ń gbọ́ bọ́lọ̀ wà láti gẹ̀ta.
Ń ṣe bí fúnra mi mo pè é ń jẹta. Mo ní nǹkan ṣe lọ́fíìsì, ó dẹ̀ máa take me overnight. Mo dẹ̀ ṣe ṣe tán náà, mo dẹ̀ ṣe ń bọ̀ nílé.
Company tó dálẹ̀ ní Dìdìrín Jọbí Street àbí?
Èmi sọ fún ẹ pé mo dá company sílẹ̀ ní Jọbí àbí ìsọkúsọ wo ló ń sọ lẹ́nu?
Agbájélọlá Tókunbọ̀ Àlàbí. Ẹni tó bá gbọ́n bíi tẹ́ni kò tún yẹ ká máa parọ́ fún irú èèyàn bẹ́ẹ̀. Onírọ̀ ò lè jèrè láyé.
Bánkẹ́, kí ló lè tó yẹn? Èwo ń tẹ̀pẹ̀?
Ṣé wọ́n parọ́ ni? Ọkọ tèmi nìkan ṣoṣo. Ìwọ ò parọ́, my dear.
Gbọ́, foreign currency tán gbé wá sọ́fíìsì ẹ̀, bó ló gbé sí o?
Foreign currency. Ọ̀dà owó tèmi gbà wà lọ́fíìsì.
Johnson àti Bùnmi tí wọ́n sìn ẹ́ dédìí mọ́tò ńgbà tó ń gbowó kó lọ́fíìsì níjẹta, wọ́n ti wẹ́ wá sílé o. Gbà ó wá lọ gbowó sọ́fíìsì o.
Johnson àti Bùnmi, òótọ́ ni, òótọ́ ni. Èmi ti gbowó lọ bank.
Báǹkì á jẹ ahun, á tún jẹ ẹ̀yìn ẹ̀ mọ́, àbí? Àti briefcase tó gbé lọ sí báǹkì, gbogbo ẹ̀ lọ sèfù papọ̀ fún ẹ.
Báǹkì, briefcase wà ní mọ́tò ń ta náà.
I see. Briefcase inú mọ́tò ń ta, ó ti bọ́ lọ́wọ́ ẹ. Onírọ̀ lè kúre, ó lè kúre pẹ̀lú mọ́tò ọ̀pá yìí. Inú mọ́tò tẹ́mi ti wọ̀, mo fẹ́ sọ fún yín pé ẹ̀yìn mọ́tò mo jẹ́, mo fẹ́ sọ fún pé ẹ̀yìn mọ́tò, inú mọ́tò tẹ́mi ti lọ wò ìwọ. Àwọn mo fẹ́ kó rántí nǹkan kan. Níjọ́ Tinubu bá bí omi, á gbé igi lọ. Àmọ́ jíjọ́ Tinubu bá bí igi, òun àtomi náà jọ ń lọ o. Níjọ́ tí bá gbẹ́ ẹ mú báyìí, Tókunbọ̀, tí bá gbẹ́ ẹ mú báyìí, níjọ́ yẹn wàá regret pé o mọ̀ mí. Ṣé wàá rí níjọ́ yẹn, ìkọ́nú ẹ̀mí àti ẹ á lọ jíṣẹ́ fẹ́lẹ́dùmarè níjọ́ náà.
Ẹ kú jókòó.
Ẹ ṣé gan. Bàbá má ṣe gbogbo wàhálà yìí.
At all. But ṣé ẹ bínú pé mo kó ẹ̀rọ yín lára ṣá?
Ẹ wo, èmi gan ló yẹ kí n máa bẹ̀ yín pé kẹ́ má bínú jọ́sìn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Nítorí èmi ó ti mọ́ èmi lára, mi ò ní nǹkan tí mo lè ṣe sí mọ́. Ó ti mọ́ra.
But ẹ jẹ́ kí n béèrè question kan. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo dá sí affairs yín. Ṣe mọ́, ẹ ṣáà má bínú ṣá, ok? Kí ni reason tí ó fi jẹ́ pé irú àgbàlagbà bẹ́ẹ̀ yẹn lẹ pitch tent yín pẹ̀lú gbogbo àwọn younger guys tó wà ń tàn sìn tí ẹ máa jọ understand ara yín better? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Uncle, mo ní mò ń bọ̀, ẹ lọ́nà jìn. Ìgbà ló kúkú dààmú Ọlọ́run tó wò. Ọlọ́run tó wò ń ṣe ajákájá. Ilé rẹ̀ mo ti wá. Wọ́n kọ́ mi, mo dẹ̀ gbẹ́kọ̀ọ́. Àfìgbà tí wàhálà yìí dé tó ní bí lòun fẹ́ jókòó sí. Mo yarí, mo ní kò sáyè. Àṣé góńgó orí imú mi ló kọ́ flat sí. I was in a relationship before. I dey love ara wa gan. Ìgbà tí Ọlọ́run máa gbé bó ṣe ń ṣe dé, àìsàn yìí bá dé sí mọ́mì mi. Kò sí nǹkan tí mi ò ṣe pátá. Mo sáré sọ́tùn, mo sáré sósì. Ìgbà tá à ń gbàdúrà ká má jẹ oúnjẹ ọ̀tá wa, ebi apaniyọ lójú òun ló fẹ́ pa wá ẹ̀. Ìgbà wo láà ní jóúnjẹ ọ̀tá wa tá a máa mu omi ẹ̀sìn pàápàá? Ìrànlọ́wọ́ kí ìyá tó jìṣẹ́ tó jìyà lórí ọmọ kó má bàa dópin. Òun ló sún mi dọ́dọ̀ Chief Tókunbọ̀ Agbájélọlá. Òun ni mo bá kó sí gbàgà ìfẹ́ Chief Tókunbọ̀.
It's okay. Ẹnu ojú inú ṣe gbọ́. Ẹ̀ẹ́dẹ̀ tí ẹ jẹ́ kankan nú àwọn nǹkan tí ó wà ní. Ẹ̀ẹ́dẹ̀ jọ ẹ kàn tí ẹ sip Chivita.
Mo ti sọ bẹ́ẹ̀ pé kí n má ṣe ìrọ̀rùn.
Tẹ́ bá tẹ jẹ́ anything, kí ẹ tí ẹ taste Chivita. Just a sip.
Okay.
Hmm? Yeah. Ga o. Ẹ pẹ̀lẹ́ ṣayé wa. Anyway, àdúrà tí mo ṣáà ń gbà ni pé Ọlọ́run máa fún yín ní dùnú.
Àmín, àmín.
Ẹ ní láti rò púpọ̀ ṣẹ́gbọ́n.
Ṣe gan. Ẹ wò ó, ẹ jẹ́ kí èmi tètè máa lọlé kí chief tó délé. Kọ́ má lọ délé ṣáájú mi.
But ṣé ẹ máa kí n lọ drop yín ṣá?
Ẹ wo, ẹ má yọra yín lẹ́nu. Èmi náà gbé mọ́tò wá.
All right.
Ẹ ṣé gan.
Kẹ́ ní nice weekend. All right.
Shoes and bag yẹn gbogbo ẹ̀ jẹ́ 50.
Mélòó wá lè ti tànú ẹ̀?
Àti ta 10 níbẹ̀.
10. Ẹ alágbé àwa. So mélòó ló kù ṣọ́ọ̀bù nsìn? Ó ta 10 ní 50, ó máa kù 40 náà.
Ẹ káàbọ̀.
Ọ jàre.
Ẹ kú sí mi àná sí.
O ìsinmi nìyẹn.
Ṣé kò ipa rẹ̀ fà? Mò ń bẹ̀ sọ̀rọ̀, ń fi mí kíyàn, kí ló fa gbòòyàn fún ẹ? Ó jẹ́ behave. Ẹlẹ́ẹ̀kejì, àwọn jewelry star Alájà Bọ́lá kọ́ láti Dubai, mélòó ló kù ni wọ́n ń sìn?
Ó sì pọ̀ díẹ̀ o, bí ẹni pé àti ìta kankan ni.
Alájì ẹ̀ máa wá òkú ìyá wọn náà ló máa sin. Ẹ jọ ẹ jọ wá bọ́lọ́dà, ẹ jọ bọ́lọ́dà, ìwọ ń tiẹ̀ ó yá yá fẹ́ ṣòro bọ́sítà bọ́tà bọ́tà mo fẹ́ ṣòro bọ́lọ́dà o.
Èmi jáde. Bánkẹ́, ní ìwọ tó jẹ́ wípé ẹnu ẹ̀ sọ òwúwo ò lè kí mi, wá ń béèrè kí mo ń lọ, níbo ló rán mi?
Ó ti ń bínú, ó dá má bínú o. Owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni mo fẹ́ gbà.
Alábàjọ náà ẹ̀ mọ́ mi wá, owó tẹ́ ẹ béèrè àti sọ fún yín pé ó di next week.
Next what?
Next week.
Kò sí tó jọ Mr. Man. Dádì wa máa gba owó yẹn now now.
Ẹ ṣé wàá rí owó kan tí ò bá sí àkọ́dà kan ò lè gbà.
Òwe ayé àtijọ́ mà ní gbogbo yẹn, my dear. Wo, afọ́jú ni mí, mi ò ní káwo má fọ́. Tó báyìí ní nǹkan tó fẹ́ ṣe láyé ẹ̀, á bẹ́tà kó san owó yẹn. Àìṣe yẹn ò ní bọ́ síta nílé yìí.
Ó máa bọ́ sọ́wọ́ threat.
Threat? Tí wọ́n máa fi finish pẹ̀lú ẹ̀, threat ló ìrò wá surprise.
Kí ló wá ń tiẹ̀?
Mo ti clean mọ́tò yẹn tán sir.
Gbà lọ fún mi ní checkbook mi ní mọ́tò. Ìjọba àwọn tí wá dà fipá wọ̀ àbí kò burú. Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn fẹ́ gbowó àbí wàá gbà á. Kò wá tán bí kò tẹ̀sí
Mo ní báírò, mo ní báírò, Mr. Man gbọ́ síbí. This is báírò. Ó máa yá lẹ́yìn kó kọ owó yẹn kó bẹ̀rẹ̀ sí ní pé.
Èrò lówó náà.
2.5.
Owó tó níye àbùkù wa kàn.
3 million.
Kò burú, kò má mọ̀ tán o. Ṣetán.
Kò tán síbẹ̀, wá wò mí dáadáa. Sórí mi ò rán ẹ o. Ò ń lọ ọjọ́ 3, ò ń lọ ọjọ́ 4. Ẹ̀ẹ́ tó bá wá lọ lóṣù kan lọ́wọ́ tí mo wà yìí, mi ò rán ẹ, mi ò tiẹ̀ rí ẹ. O ò bá wà lọ kó má dé mọ́ láíláí, mi ò rán ẹ. Ṣé wá rí òfin tèmi ni wípé sórí inú ilé tó ń wò yìí, wọn bí aláya grandfather ọmọ kan dá kó wọnú ilé ìwà. Tó bá try ẹ, tó bá try ẹ, onítàn á fẹ́ jẹ̀wẹ̀. Good day.
Ní látẹnu ẹ.
Bẹ́ẹ̀ni.
Kò burú.
Good day.
Bẹ́ẹ̀ ó ti tẹ́ o, yà á sí wo tí bàbá tẹ́ kí bàbá mi pè mí lóru ṣe lórí wọn pé ìwọ ìwé mi àti ẹ. Ah, bàbá mi bàbá mi bàbá sà.
Wọ́n ló máa ṣe tiẹ̀.
Ṣe.
Ẹ káàbọ̀ sà. Ẹ lọ sà, yes sà. Ṣé dáadáa lẹ dé?
Àtàrọ̀ ni ẹ. Rẹ̀mí ńkọ́?
Sà?
Rẹ̀mí.
Mọ́tò wọn ni sà.
Kí ló ṣe ojú mi fọ́ àbí?
Ẹ má bínú sà. Mo mí pé wọn ò tí ì jáde ni sà. Ẹ sà.
Ó ṣe ọkọ.
Tí wọ́n bá lò ní o, ẹnìkan tí yóò wá lọ́la.
Ọkọ mi kan ṣoṣo tí mo ní. Ẹ àwọn yòókù máa ń ṣe lásán ni, wọn nìkan lọ́kọ tí mo ní o.
Bí wọ́n bá lò ní o, ẹnìkan ń bọ̀ tí ó wà lọ́la.
Àwọn yòókù máa kàn bẹ́lẹ́jà yan ni.
Gbogbo lókòlókò nílé ayé, ẹ máa rọra.
Kékeré lówó máa gbà lọ́wọ́ chief, máa send ẹ̀ sí ẹ.
Máa sọ̀rọ̀ ẹ lọ.
Ó pẹ́ bóyá.
Máa pè
Àní kó máa sọ má dákẹ́.
Afẹ́fẹ́ ti pẹ́ àti rí kúrọ̀ wá.
Tí bá fọ́ tó lẹ́nu ẹ. Èmi náà àgbàyà ọkùnrin.
Bẹ́ẹ̀ o àti rí kúrọ̀ adìyẹ.
Wàá gbà lọ́wọ́ chief. Wàá kó fún wọn. Ẹ́ àwọn wí bẹ́ẹ̀ náà. Wọ́n sọ bẹ́ẹ̀ ni mi ò gbọ́.
Máa rọra.
Èmi ni mú kú, èmi ni ọ̀gẹ̀ ọ̀gbọ̀yọ̀.
Ẹ̀ tó ń wò
Chief, ẹ understand. Ẹni tí mo.
Kò rí bẹ́ẹ̀.
Chief.
Kí ló rí bẹ́ẹ̀? Àní kí ló rí bẹ́ẹ̀?
Báwo ni ọkọ mi?
You're welcome, darling.
I'm fine.
Báwo dẹ̀ lọ́fíìsì lè?
Ah, ọ́fíìsì wa jàre. Darling, jọ̀ọ́ má bínú sí mi.
Yeah.
Sórí iṣẹ́ pọ̀ gan ní ọ́fíìsì lénìí. Jọ̀ọ́ ọkọ mi, má bínú.
It's okay. Ó máa ń rí bẹ́ẹ̀. Àbí ìwọ kọ́ ló ṣáà ní chambers? Even gan kó jẹ́ pé ìwọ ló ní fún ara ẹ̀, ó sì máa rí bẹ́ẹ̀ náà tí ẹ máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. It's okay. All right.
Thanks for the understanding.
You're most welcome.
Yeah, jẹ́ kí n sáré lọ prepare nǹkan tó máa jẹ tó mọ̀ pé ibi tí màá máa pa ẹ́ gan.
Sure. Má bọ̀dá jẹrẹ, mo ní sort ara mi out. Gbogbo mo ṣe máa ń wẹ̀ ní kitchen yẹn tó máa ń ṣe cooking, gbogbo ẹ̀ lèmi náà ra ń ṣọ́ díẹ̀ díẹ̀ tí mo mọ bó ṣe ń ṣe. Of course, so you teach me the cooking, I teach you the proceedings. It's alright. Maybe bí later ṣá.
All right, all right.
All right. Kó tó wọlé.
Ah, darling, wọ́n máa ti fún mi ní challenging work kan níbi iṣẹ́.
Irú challenging work ni?
I have been given the assignment to prosecute the murder case of one Chief Tokunbo Agbajelola.
Ah, the name sounds familiar.
Ah.
Yeah.
But èmi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Well, Dara, this case is like a test of your ability.
Yes.
O ní fún ní chance ni. O gbọ́dọ̀ yege nínú ẹ̀. Àwọn jẹ́ kí n sọ wípé a gbọ́dọ̀ yege nínú ẹ̀. Okay? Gbogbo nǹkan tí o bá nílò láti fi yege, Ọlọ́run á ṣe fún ẹ.
Àmín.
Èmi náà dẹ̀ fi ń dá ẹ lójú pé gbogbo nǹkan tí ó bá wà ní kápá mi láti fi dúró tẹ̀, òní máa fi dúró tẹ̀. Alright? Ìyàwó mi. Òkè àgbà ni wọn náà ti ń gùn nínú iṣẹ́ amòfin o. Lágbára Ọlọ́run, ò ní jábọ́ láíláí.
Àmín.
And you see, when they say in this country that here comes one of the best lawyers, Abayomi Buttons, nítorí wọn bá pè tẹ̀lé ni pé here comes as well one of the most successful female lawyers in this country as well. And that will be you. Bó ṣe máa rí ní lágbára Ọlọ́run, mo máa dúró tì ẹ́ pẹ̀lú fẹ́mi, pẹ̀lú gbogbo nǹkan tó lọ́n fún mi. Darling, I wish you success. I wish you luck. Because I love you so much.
O ṣé ọkọ mi. Thank you very much.
When I remember you are there for me, I feel so glad.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi kò mọ̀ pa wọ́n, èmi kò. Báwo ló ṣe máa rí kí n mú ìka tó ń feed mi, ìka tó ń fún mi lóúnjẹ, kí wá gé jẹ? Ẹni mi ò ṣe ni, èèyàn mi ò ṣèyàn, a lè fi wí aláàárọ̀ lásán.
Rẹ̀mílẹ́kún, ó ṣe mí láàánú wípé mi ò sí ní position láti defend ẹ ní court.
Kí ló dé? Lẹ́yìn tó yẹ pé mo ti hope lè pé ẹ máa help mi. Ah, àfi tó bá jẹ́ pé ẹ̀yin gan ẹ believe mi pé mi kọ́ mo pa chief.
Kò ń ṣe pé bóyá mi ò trust, ṣùgbọ́n kinní kan ti ba ìjà ò jẹ́.
Ìjà ò jẹ́? Kí ni nǹkan tó bá ìjà ò jẹ́ tá?
Apá ẹ̀ kan ó gùn ju ìtàn lọ. You see, tí nǹkan máa sọ fún ẹ ni pé Any lawyer tí ó bá ti fẹ́ defend any court, rí i dájú pé ó sọ gbogbo bí ọ̀rọ̀ ṣe jẹ́ fún pátápátá, má fi nǹkan kan pamọ́ o.
Má jẹ́ agbọ́kan ò sí i. Èmi kọ́ ni mo pa chief. Èmi kọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, àsìkò tẹ̀lé náà ti tó. Bí wọ́n tẹ bá tún ní chance ní ọ̀rẹ́ táìmù.
Ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ̀yin tí mo ti hope lé lórí ilẹ̀ tí wọ́n fẹ́ disappoint mi bá, ẹ jọ̀ọ́.
Just one sec, ọlọ́pàá. My dear, ìyà kankan ní jẹ́, okay? Sórí ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kàn yìí, capital offence ni, and it takes up capital punishment. Even kó má ní owó lọ́wọ́ láti gba lọ́ọ̀yà fún ara ẹ̀, mo sure pé state máa provide counsel fún ẹ, okay? Fọkànbalẹ̀, ò ní jẹ́, alright? Máa fi ẹjú sí.
Tí wọ́n bá lò ní o, ẹnìkan ń bọ̀ tí yóò wà lọ́la. Bí wọ́n bá lò ní o, ẹnìkan ń bọ̀ tí yóò wà lọ́la. Gbogbo lopòlopò nílé ayé, ẹ máa rọra. Mo ní bó bá pẹ́ bóyá, ilẹ̀ amọ́bó lóko. Bó pẹ́ bóyá, ilẹ̀ amọ́bó lóko. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ.
Kí ló tẹ ń drag bẹ́ẹ̀ yẹn?
Ẹ má bínú. Ṣé mo èèyàn kì í mọ̀ wálẹ̀ kó tún kú ní níṣu. Ẹ̀rù bàbá yìí ló bà mí nítorí wọn ò gbúdọ̀ ṣáájú mi délé. If not, ẹlẹ́dẹ̀ á dáa jù mí lọ. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Bàbá ẹ, ọkọ yín ni àbí? Tí èèyàn bá léwúrẹ́ títí, tí wọ́n yẹn bá kan ògiri, á padà. Even tí Rẹ̀mí bá pa chief yìí, ó ní láti jẹ́ pé bó ṣe máa ń nà bí ẹni lu bàrà, bí ẹni tó ń lu aṣọ òkè yẹn ló fà á. Èmi ṣàlọ́kọ̀ dára. Àwọn tẹ́lá tó withdraw. Kàkà kí àkèrè má dọ̀bẹ̀, ó ní tapá titan ló máa lọ sí. I'll look into this case. I'll take it up.
Yes, gentleman.
Yeah. Àpẹẹrẹ ẹkúṣẹ́. Orúkọ mi ni Barrister Abayomi Buttons. Yes, sir.
Welcome.
Ẹkúṣẹ́ náà.
Kí la ń ṣe fún báyìí?
Mo ń wá láti wá ṣojú fún arábìnrin Rẹ̀mí tó wà ní custody mi.
Oh, lady apààyàn yẹn.
Anyway, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé inú mi á dùn tẹ́ bá lè gbé case file fún mi láti study kó lè ran investigations mi lọ́wọ́.
Alright, you see, lawyer, àti gbé case file fún yín kọ́ ni problem. But kí ló dé tẹ̀yìn kì í fẹ́ ran prosecution lọ́wọ́? Kí ló dé tẹ̀yìn tiẹ̀ kì í fẹ́ help wa lórí investigations tá à ń ṣe? Ọmọ yẹn kò síbi tó ń lọ bẹ́ẹ̀ wáyé. Ó wà glaring wípé òun ló pa chief. Kó kọ̀ dẹ̀ fẹ́ ní ẹ̀ jẹ́wọ́ kẹ́yìn lọ́ọ̀yà ẹ̀kẹ́ ọmọ bẹ́ẹ̀ máa bá plead fún leniency. Kó lè tètè kó ní case ọ̀hún, ó nígbà tó bá fìyà jẹ rẹ̀ dáadáa kó ní ẹ̀ tó pé. Kí ló ṣe? Ó ti clear pé ló pààyàn náà.
Sir? Agbófinró ni amòfin làwa. Àwọn méjèèjì la mọ̀ nípa òfin. A mọ̀ yìí pé an accused is not guilty except pronounced guilty by the court of law.
Mo mọ̀ ìtẹ́mi náà sọ yà bí advice ni.
Inú mi á kọ́ dùn tí ẹ bá lè bá mi arrange bí n ṣe máa rí case file yẹn.
Ìyẹn ṣe problem, máa link yín pẹ̀lú IPO tó wà in charge.
All right, sir.
So ẹ jọ sọ̀rọ̀. You cannot take the case file away. Ẹ kàn glance through ní ọ̀dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Tẹ bá rí, ẹ sọ fún kó jẹ́wọ́, kó jẹ́wọ́, kó má pẹ́ láti mọ̀lé, kó jẹ́wọ́ lọ́nà tẹ́yìn lọ́yà lè bá gbégbà débi wípé ẹ bá plead for leniency, àṣà ní circumstances tó surround nǹkan tó ṣe yẹn. Ẹ sọ fún kó jẹ́wọ́, àárẹ̀ ilé hàn ó hàn, ó clear sí gbogbo wa.
Gbogbo ẹ̀ la máa ṣe, sir. Thank you, sir.
Hello, Sergeant Timothy, yẹ sọ fún pé one Barrister Abayomi Buttons máa yọjú sí, kó cooperate pẹ̀lú wọn.
Abayomi Buttons.
Yeah.
Thanks for the cooperation.
Náà Báyọ̀mí, kí ló dé tó gbà láti dúró fún Rẹ̀mílẹ́kún tó dẹ̀ mọ̀ pé mi ni prosecuting counsel ẹ̀?
Dára, Rẹ̀mí tó ń sọ yìí kò mọ nǹkan kan nípa ikú chief. Wọ́n kò parọ́ ọmọ lásán ni.
Kí ló kọ́ pẹ̀lú yẹn?
Sí, Rẹ̀mí ojú ni kò ń ṣàìmọ̀ fọlọ́kọ mi. Mo mọ Rẹ̀mí dáadáa.
Ẹ̀hẹ́n, nǹkan tí mo expect kò sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn. Èmi náà mọ̀ pé méjèèjì jọ ń jáde. Ṣebí kó lè bá àríwọ̀fẹ́ ló ṣe pa ọkọ ẹ̀. Ah, Àbáyọ̀mí, tí mo dẹ̀ sọ fún ẹ nígbà tí mo gba case tó ní mo gbọ́dọ̀ handle it perfectly nípa ara àwọn nǹkan tó máa ń fún ẹ ní promotion lẹ́nu iṣẹ́ nìyẹn. Ìwọ kan náà ló wá dúró láti fẹ́ demote mi lẹ́nu iṣẹ́. Sóríṣẹ́ yìí ó di dandan máa ṣe ni. Mi ò dẹ̀ ní bàbá náà tó lè bà mí sọ pé kí n má ṣe iṣẹ́ yìí. Sóríṣẹ́ yìí ó ti di ṣe fún mi. Sókò ya lọ sọ́ṣòkòtò ẹ kó lè dáadáa.
Dára, mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Yes. Nonsense.
Dára ni. Dára. Bó o bá gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ létí ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ létí ara ló fi dá. Bó o bá nífẹ̀ẹ́ ọkọ ara ló fi dá. Bó o sì nífẹ̀ẹ́ ọkọ ara ló fi dá. Ṣì ń dára dákun dára yọ̀ o. Ara ló ń dá ṣàmà dára lọ. Ṣì ń dára dákun dára ire. Ara ló ń dá ṣàmà dára lọ. Mo ní bó o bá gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ létí ara ló fi dá. Bó o bá gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Mo ní bó o nífẹ̀ẹ́ ọkọ ara ló fi dá. Ṣì ń dára mo ní ọ̀dákun dára yọ. Ara ló ń dá ṣàmà dára lọ. Ṣì ń dára máa ṣì ń dára ni o. Ara ló ń dá ṣàmà dára lọ. Ṣì ń dára máa ṣì ń dára ni. Ara ló ń dá ṣàmà dára lọ. Bó o bá rìn síwájú ara ló fi dá. Bó o bá rìn sẹ́yìn ara ló fi dá. Bó o rìn sọ́tún àtòsí ara ló fi dá. Bó o gbọ́kọ̀ lẹ́nu ara ló fi dá. Bó o ṣọkọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ara ló fi dá. Bó o ṣọkọ ní gìrìgìrì ara ló fi dá. Ṣì ń dára máa ṣì ń dára ni o. Ara ló ń dá ṣàmà dára lọ. Ṣì ń dára máa ṣì ń dára ni. Ara ló ń dá ṣàmà dára lọ. Ṣì ń dára dákun mo ní o dára ayọ̀. Ara ló ń dá ṣàmà dára lọ. Ṣì ń dára mo ní kó o dákun dákun dára yìí. Ara ló ń dá ṣàmà dára lọ. Ṣì ń dára máa ṣì ń dára ni.
Ẹ̀ ń dára, kí ló sọ pé fẹ́rẹ̀ mi fún?
Ṣẹ́gun, jọ mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, báwo ló ṣe mọ̀ wípé ọkọ mi ń fẹ́rẹ̀ mi?
Dára, wo, mo lè má jẹ́ lọ́ọ̀yà bíi tiyín, ṣùgbọ́n Ọlọ́run fèmí náà lọ́pọlọ díẹ̀. Ọpọlọ tó fún mi ló jẹ́ kí n rise dé position senior administrative officer níbí báyìí. Look, ṣorí tí ọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ àríyànjiyàn, kókó bẹ̀ lèmi máa ń gbá mú. Má doubt me. Anything tí bá sọ fún ẹ, don't doubt me. Ah, gbà bẹ́ẹ̀ bí mo ṣe sọ fún ẹ yẹn. A fact, an established fact. Bẹ́ẹ̀ ni lọ́ọ̀yà ṣe máa ń sọ.
Ó dáa, mo ti gbà. Àmọ́ aṣáà ni bó ṣe mọ̀. Báwo ló ṣe mọ̀ pọ́n fẹ́ra wọn?
Ó fi bí mo ṣe mọ̀ yẹn lẹ̀. Let's leave that one for another day. A máa ní láti format system wa ká tó débẹ̀ yẹn. Yeah, gbàgbé yẹn.
Ṣẹ́gun, Ṣẹ́gun, tó bá refuse láti sọ bó ṣe mọ̀ wípé ọkọ mi ń fẹ́rẹ̀ mi fún mi, á jẹ́ pé òun fún mi ní cause láti believe nǹkan táwọn èèyàn ń sọ nípa ènìyàn. Wọ́n ní pé gbogbo bó ṣe máa ń invite mi fún lunch yẹn, òun fáwọn èèyàn ní impression pé òun fẹ́ mi ni.
Àwọn èèyàn máa ponú o. Àwọn èèyàn stupid gan. Èmi, oh, mere friendship láàrin ọkùnrin àti obìnrin ó ti di pé wọ́n ń fẹ́ra wọn nìyẹn. I don't blame them. Gbà tí wọ́n were exposed. Yeah. Kò possible now. How on earth ni màá sọ rẹ̀? Ah, married woman. Dúró, ṣé mo kọnu sí ẹ wípé mo fẹ́ fẹ́ ni? No! Àbí? So, mi ì blame wọn. They are just stupid. How? Ta ló sọ bẹ́ẹ̀? Who is that stupid idiot? Ta ló sọ bẹ́ẹ̀?
Ẹ̀yin tó bá wá jẹ́ bẹ́ẹ̀, as friends, ẹ wò tí ì sọ fún mi bó ṣe mọ̀ pé ọkọ mi ń fẹ́yàn òun.
Jẹ́ n sọ fún ẹ, ojú mi báyìí ni mo fi rí ọkọ ẹ àti Rẹ̀mí. Ah, ní èrè mọ́fò, mo rí wọn bí tó ti ń jẹun, tó ti ń jẹun báyìí. Yeah. Ṣé nǹkan tó sọ pé ó fẹ́ rí mi fún náà nìyẹn?
Yeah.
Ṣáà take it easy. Just take it easy. Take it easy, eh?
Gbàgbé o, ẹ má jẹ́ ká mẹ́nu débẹ̀ rárá rárá rárá.
Mi lè gbàgbé ẹ̀ dára, ó máa jáwọ́. Ah, ó ní dandan kó jáwọ́ bẹ́ẹ̀ since tọ́pẹ́ ti involve as a defence counsel. Ṣé o rántí pé baálé ló nílé, baálé ló ládùúgbò, ọba ló nílùú? Gbogbo nǹkan tọ́kọ ẹ̀ bá fẹ́ ló gbọ́dọ̀ bá fẹ́ o, torí ọkọ ló lówó orí aya. Your husband's wish is your command.
Ẹ wo sister mi, the deed has been done. Mo ti gbaṣẹ́ yìí, mo dẹ̀ máa ṣe ni. Àbáyọ̀mí gbaṣẹ́ gẹ́gẹ́ bí profession ẹ̀, èmi náà gbaṣẹ́ nítorí profession tèmi náà ni. Ah, ìránṣẹ́ kan ò dẹ̀ lè dín ìránṣẹ́ kan lọ́wọ́. Mi ò lè step down fún Àbáyọ̀mí. Ẹ wo, ẹ jẹ́ ká Àbáyọ̀mí máa nìṣó iwájú lèrò ń bèrò.
Dára, mo fẹ́ kó rántí pé gbajúgbajà agbẹjọ́rò ló ń bá tayò tí ò dẹ̀ ever lose case kankan rí.
And so what? Ah, okay, a jẹ́ wípé lọ́dọ̀ èmi ìyàwó ẹ̀ ló ti máa kọ́kọ́ lose first case ẹ̀. Ah, àǹtí mi, kí lẹ̀ ń sọ yìí? Ṣé orílẹ̀-èdè yìí náà kọ́ la wà tí ọkọ àti ìyàwó wà ní different political parties? Ìyẹn ò mean anything now. Ẹ jẹ́ kó ní kálukú ṣiṣẹ́ owó tó gbà. Ẹ wo sister mi, mi ò lè step down, not for any reason. Ṣé bẹ́ẹ̀ mi ni mo kọ́kọ́ gbàṣẹ́ yìí tí Àbáyọ̀mí dẹ̀ promise láti fún mi ní full support? All of a sudden, ó kọ́ decide láti lọ gba defence for reasons best known to him. Anyway, yóò tẹ́ ẹ̀kọ́ mi náà, I am equally a professional. Ṣé ti gbọ́?
Okay, anyway, tó bá ti mọ̀ pẹ́lú mi ò ká ẹ, daddy ni kò yọjú sáwọn lọ́la. Ṣó ti gbọ́?
Ṣé lórí ọ̀rọ̀ yìí náà?
Mi lè sọ.
Ó dá máa yọjú sí wọn, ẹ má wọlé. Daddy, ṣe rí wípé Àbáyọ̀mí ń fẹ́ kò fẹ́, ìyẹn kọ́ ni issue tó wà nílẹ̀, but the fact pé mo gba case yìí before kí Àbáyọ̀mí tó gbà, tí Àbáyọ̀mí fún ara ẹ̀ dẹ̀ mọ̀ sí, in fact, ó promise láti fún mi ní full support. Àfi bí èso oṣù wá pàdé tó ń lé ajá káàkiri, bó ṣe wá di pé kémi withdraw fún Àbáyọ̀mí yìí, ìyẹn ni kò yé mi. Anyway, èmi tẹ̀ ti sọ fún náà wípé kàkà kíkì ni ṣakápò fẹ́ kún, oníkálukú máa yà ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Mi ò lè step down fún Àbáyọ̀, a máa lọ pàdé court ni sà.
Olúwa ṣì ń dára. Má jẹ́ ká torí àwíjàre kí tọ́ tọ́ lẹ́nu. Akèrègbè kò lórúkọ méjì, akèrègbè ló ń jẹ́. Ohun tí ò da kò lórúkọ méjì, kò da náà ni. Ọkọ ló lórí aya o. Ọbẹ̀ tí baálé ilé òkè ń jẹ èèwọ̀ ní ìyáálé ilé ò gbọ́dọ̀ sẹ́ni kòkò. Lọ jáwọ́ náà àpọ̀n tí ò yọ kó dá mi lákaná. Lọ pẹjọ́ kẹjọ́ tì.
My dear, kó pẹjọ́ kẹjọ́ tì báwo? Ó ṣe máa pẹjọ́ tì? Kò lè pátì rárá o. Ṣé bígbà táwa tọ́ dára tiwa tó kàwé ẹ̀ tó yanjú lòún rí tó fẹ́. Ẹ wo, Bánkúnlé Bánkúnlé, ilé onílé lọmọ lọ ń kùn. Èèyàn kan ṣáà ló máa gbé ògo ìdílé tiwa yìí náà ga. Ẹ̀gbọ́n náà, Àbáyọ̀mí ń ga, Àbáyọ̀mí ń ga. Ṣé tí wọ́n túbọ̀ pé dára tiwa ló ń ga ni? Mo kò ṣàlápèjúwe, ibo ló ti kò gan-an? Ẹ wò, ẹ jẹ́ kó lọ trash ọ̀rọ̀ yìí out ní court. Ẹ jẹ́ kó trash ẹ̀ out. Tó bá jẹ́ pé dára ló win, ìyẹn ò mí ìpò ti borí ọkọ ẹ̀. Bí ò bá dẹ̀ win, ìyẹn ò mí pé kò lè borí mọ́ láyé. Àdágbọ́sẹ̀ jẹ́ àlẹ́ yẹn lèmi ò lọ́wọ́ sí. Mi ò rí sí rárá ni.
Mo ń sọ bẹ́ẹ̀ náà. Ẹnìkan ò lè máa gbáwòrán gẹ̀gẹ̀ kó má fi ọwọ́ ẹ̀ tì síbì kan. Mo dẹ̀ ti ń sọ pé gbogbo àbálọ àbábọ̀ yín lórí orin òjòwú yìí náà ni. Dára, ìyá ẹ fẹ́ lu ẹ lé ọkọ ni. Lọ kọ́ sùúrù. Ọkọ wọn lóde lọ̀pọ̀lọ́ ń ké. Ọkọ wọn lóde, nǹkan tó ń jẹ́ kí ewúrẹ́ máa bọ́kọ ẹ̀ orun bọ̀ nìyẹn.
Wo dára, ọkọ mi, èmi ò ní kó má gbàmọ̀ràn bàbá ẹ o. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí máa sọ fún ẹ ni pé tí o bá fi lè gbà fọ́kọ ẹ pẹ́rẹ́, ṣé ni máa lọ pé gbogbo àwọn aláàfáà kan máa bá mi yí orúkọ ẹ padà sí ọ̀dẹ̀? Ó dẹ̀ mọ̀ pé mi ò bímọ ọ̀dẹ̀, Ọlọ́run ò ní jẹ́ mi ò bímọ ọ̀dẹ̀. Wo, èṣù àti lórogún ló rùn mú ẹ yìí o.
Mọ́mì, mọ́mì, gbogbo nǹkan tẹ́ ń kọ́ dára kò máa dáa, kò máa dáa.
Dọ́tà, dọ́tà, ṣé wọ́n lè gbàrú ẹ̀? Akọni ó bàjẹ́, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé wọ́n lè gbàrú nǹkan tí ọkọ dára ṣe fún yẹn? Mojísọ́lá, ṣé wọ́n lè gbàrú ẹ̀?
Ah, àánú dára ló ṣe mí.
Ìwọ padà lóhùn o, nǹkan tí mo kọ́ ẹ̀yẹn ni kò ṣe.
Dára, alágẹmọ ti bímọ ẹ̀tọ́, àìmọ́jú kù sí lọ́wọ́ o. Mo sọ ti mí o.
Ara ló ń dá sàmàdà lọ. Ọba dákun dábọ̀ kó dára ayọ̀. Ara ló ń dá sàmàdà lọ. Ọba dákun dábọ̀.
Rí nǹkan ni. Check Barrister Àbáyọ̀mí ló máa fi sanwó case lady tó pààyàn yẹn, mo mean Rẹ̀mí.
Ẹ̀hẹ́n. Kí ni kí wá ṣe sí yẹn? Ṣé kí wá torí ẹ̀ sá lọ ni? Àbí báwo ni gbàrọ̀ mi tiẹ̀ ṣe wá fẹ́ di ẹlẹ́rù tí ajínigbé fẹ́ di ọkọ? Once tí wọ́n ti san owó service chamber wa, I don't see what business of ours is nípa ibi tí wọ́n ti rówó àbí tí wọ́n ti rówó. Please go and enter it and do the right thing. Please get to work. Get serious with your work for heaven's sake. Ọdún yẹn wọlé yìí. Nǹkan pààyàn kan iṣẹ́ kan kò sanwó kan.
Sir.
Sit.
All right, sir.
Barrister Shindara Buttons.
Sir.
Mo gbọ́ pé ọkọ ẹ ti take up defence ní case tí ó ń prosecute.
Well, sir, all of a sudden ló kàn decide láti take up defence. Well, gbà tó dẹ̀ ti take it up yẹn, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn, sir.
So, kí ló máa wá ṣẹlẹ̀ sí?
Bí kí nìyẹn, sir?
Ọkọ ẹ ń take up defence. Ìwọ ń prosecute ní the same case. Well, ǹjẹ́ mi máa sọ ni pé kò drop case yẹn fún another lawyer kó máa bá a lọ nínú ọ́fíìsì yìí.
But why, sir? Ah, it's not against the ethics of the profession. Ah, sir, ẹ má gbàgbé pé èmi kọ́ ni judge, ọkọ mi náà dẹ̀ kọ́ ni adájọ́ débi pé ọ̀rọ̀ bias kankan máa wọlé. Òun máa defend client ẹ̀ ni, èmi dẹ̀ máa argue for prosecution.
Barrister Buttons.
Sir.
Mo fẹ́ kó rántí wípé there are also some unwritten codes tí ó guide iṣẹ́ wa tí à ń ṣe. Yeah, I'm sure you know what I'm talking about. Hmm? And it is based on eléyìí ni mo fi sọ fún ẹ, mi fa mo pa láṣẹ ni wípé drop case yẹn for another lawyer to take up.
Oh, please, sir, I beg you. Ṣé mo pé this is the first major assignment tí mo máa ṣe láti ìgbà tí mo ti ń practice as a lawyer. Mo dẹ̀ ti prepare gan fún iṣẹ́ yìí, sir. And I'm even assuring you pé 60% chance ní prosecution ní lórí case yìí. Please, encouragement àti support ni mo need látọ̀dọ̀ yín, sir.
My dear, ṣé bí mo ṣe ń wò ẹ́ from ohun tó ti sọ sílẹ̀ yìí àti àwọn kọ̀ọ̀kan tí mo ti gbọ́, mo rí pé ó dàbí ẹni pé ó ti fẹ́ máa take case yìí personal. Ìyẹn dẹ̀ léwu púpọ̀. You see, ó ní ìdí tí ìjọba tí wọ́n fi dá department tí à ń pè ní Attorney General's office yìí sílẹ̀, tí irú àwa yìí tá à ń ṣiṣẹ́ ń bẹ̀. And ìdí ìdẹ́ ni wípé kí ẹlẹ́ṣẹ̀ kan kí ó má lọ láláì jìyà, kí aláìṣẹ̀ kẹ̀dẹ̀rẹ́ kó má jẹ ìyà fún ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀. Ìyẹn dẹ̀ túmọ̀ sí wípé prosecution kì í ṣe do or die affair. Yes, ó sound determined and all that, but at the same time, ó tún sound desperate. And ohun tí mo fẹ́ kó yé ẹ on a final note ni wípé thin line báyìí ló wà láàrin determination àti desperation. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Have a nice day.
Thank you, sir.
Yes, date.
Yes, my lord. I'm pleased and okay by the date you've just mentioned on the 9th of November this year. Thank you.
Mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 9 oṣù kọkànlá ọdún tí a wà yìí.
As your lordship pleases.
Next case.
Case number 7349/2009. The State versus Omidan Remi Adedokun. Ìwọ Omidan Rẹ̀mí Adédòkun, a fi ẹ̀sùn kàn wípé ní ọjọ́ 13 oṣù tí a wà yìí wípé o ṣe ikú pa Chief Ọlátòkùnbọ̀ Agbájélọlá ní ilé rẹ̀ ní agbègbè Ẹgbẹ́dá, ní èyí tí ó lòdì sí òfin ilé wa. Ó jẹ̀bi àbí o kò jẹ̀bi?
Mi ò jẹ̀bi, olúwa mi.
Ó lóun ò jẹ̀bi.
Appearances.
Olúwa mi, orúkọ tèmi ni Ìyáàfin Buttons Olúwaṣìndára. Ẹnì kejì mi níbí báyìí ni Barrister Fọlákẹ́mi Akínyọ̀adé, agbẹjọ́rò fún ìjọba.
May it please your lordship, I am Abayomi Buttons for defense, and with me is Barrister Kola Oladoshu.
Buttons, Buttons. Any relationship between both of you?
Your lordship, ìyàwó mi ni.
Ṣé òótọ́ ló sọ yẹn?
Bó ṣe jẹ́ nìyẹn, olúwa mi.
Ah, quite interesting. Well, shall we go on with the case?
Olúwa mi, ẹjọ́ àpànìyàn ní ẹjọ́ tí a gbé wá síwájú yín lénìí. Ìgbà àkọ́kọ́ dẹ̀rẹ̀ tí a gbé ẹjọ́ yìí wá síwájú yín ní etí gbogbo wa mọ̀ wípé a lè bẹ̀rẹ̀ ìdẹ́jọ́ lénìí. Mo wá ń rọ ilé ẹjọ́ yìí kí ẹ jẹ́ kí accused person kó wà ní ọgbà ẹ̀wọ̀n títí di ìgbẹ́jọ́ tó ń bọ̀. My lord.
Olúwa mi, lóòótọ́ murder case ni ó wà ní iwájú yín. Ṣùgbọ́n tá bá wò dáadáa, nǹkan tí ó ṣe pàtàkì jù ni pé kí olùjẹ́jọ́ mi kó wà ní custody títí di ìgbà tí ẹjọ́ yà máa tẹ̀síwájú. Olúwa mi, ẹ jẹ́ ká mú kúrò ní ọgbà ẹ̀wọ̀n tó wà, kó wà ní police custody, ká remand ẹ̀ síbẹ̀.
Objection, my lord. Olúwa mi, níwọ̀n ìgbà tí àwọn ọlọ́pàá sọ pé àwọn ṣì ń ṣe ìwádìí kankan lórí ẹjọ́ yìí, báwo la máa ṣe fi olùjẹ́jọ́ sílẹ̀ kó wà láàrin ìgboro? Ah ah, tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀ sí ńkọ́? Olúwa mi, mo tún rọ ilé ẹjọ́ ilé ẹ̀kan sí pé kí ẹ jẹ́ kí accused person yìí kó wà ní ọgbà ẹ̀wọ̀n títí di ìdẹ́jọ́ tó ń bọ̀.
Objection sustained. Kí Rẹ̀mílẹ́kún Adédòkun wà ní àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n títí di ọjọ́ ìgbẹ́jọ́ tó tún bọ̀. Mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 9 oṣù kọkànlá ọdún tí a wà yìí.
As your lordship pleases.
Tí wọ́n bá lò ní o, ẹnìkan ń bọ̀ tí yóò wà lọ́la. Bí wọ́n bá lò ní o, ẹnìkan ń bọ̀ tí yóò wà lọ́la. Gbogbo lòpòlòpò nílé ayé, ẹ máa rọra. Mo ní bó bá pẹ́ bóyá ilẹ̀ amọ́bó lóko.
Ó pẹ́ bóyá ilẹ̀ amọ́bó lóko. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ.
Káyọ̀dé.
Afẹ́fẹ́ ti fẹ́ o àti rí adìyẹ.
Ẹ̀wọ̀n ni mo ń lọ yìí.
Àǹtí mi, ẹ tí lọ ẹ̀wọ̀n, ẹjọ́ sì ń lọ lọ́wọ́ ni.
Lẹ́sẹ̀ tí mi ò mọ owó, tí mi ò mọ ẹsẹ̀.
Excuse me.
Mr. Báyọ̀mí, ẹ má wò mí bá má jẹ́ lọ sẹ́wọ̀n, ẹ jọ̀ọ́.
Ìgbàgbọ́ mi ni pé olóòótọ́ kankan kò ní kú sípò ìkà. Ẹ fọkàn balẹ̀, ẹ ní lọ sẹ́wọ̀n lágbára Ọlọ́run. Alright. Ṣé bí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹjọ́ ni, adájọ́ ò tí ì gbọ́ nǹkan kan, kò tí ì sí wàhálà, ẹ fọkàn balẹ̀. Besides, remand ẹ̀ ń lọ, kò ń ṣe prison. Ṣẹ gbọ́, ẹ ní lọ sẹ́wọ̀n lágbára Ọlọ́run.
Báwo la ti ṣe? Àkàrà tún sẹ́kọ̀ọ́ ní ìjọ̀gbọ́n dé ló bá dà. Torí jẹ́jẹ́ níjọ̀gbọ́n sóorun rẹ̀ tẹ́ ẹ lọ jí. Jẹ́jẹ́ níjọ̀gbọ́n sóorun rẹ̀ tẹ́ ẹ lọ jí. Bíbélì sì bá ti so, báwo la ó ti ṣe? Mo ní bíbélì sì bá ti so, báwo la ó ti ṣe sí? Ee, ọ̀rọ̀ padà pọ̀n lóde yánpọnyánrin. Mo pé ẹ máa rọra, ẹ máa rọra, òun ẹ máa rọra ṣe. Bọ́ba ayé kan ò bá rí ọ, ẹnìkan ń bẹ lókè tó ń wò ọ́ o. Bọ́ba ayé kan ò rí ọ, ẹnìkan ń bẹ lókè tó ń wo iṣẹ́ rẹ̀. Má ṣe lóògùn mọ́mọ́, báwo la ti ṣe yìí sí? Àkàrà tún sẹ́kọ̀ọ́ níjọ̀gbọ́n dé ló bá dà pọ́n.
Ẹ dúró o, mo máa ń pọ̀rọ̀ yìí lówè, ó mà ti fẹ́ máa láró nínú báyìí. Ṣé kìí ṣe wípé báyìí ni mo ṣe máa pàdánù ọkọ mi fún Rẹ̀mí? I know what to do.
Mo pé ẹ máa rọra, ẹ máa rọra, òun ẹ máa.
Ṣé ẹ ṣé, thank you.
Kí ló ṣe ẹ́?
Kí ló ṣe ọ́ mi?
Rẹ̀mí? Rẹ̀mí?
Rẹ̀mí lẹ́kún.
Rẹ̀mí?
Arábìnrin Olúwaṣèyídára, gbogbo àyẹ̀wò tí wọ́n ṣe fún olóògbé Rẹ̀mílẹ́kún ó fi hàn wípé májèlé ló jẹ, ibẹ̀ ló pa á. Bákan náà, ápù tí wọ́n rí ní ọwọ́ tiẹ̀, májèlé wà nù ẹ̀. Ẹ̀yà májèlé tó pa arábìnrin Rẹ̀mílẹ́kún ni wọ́n rí nínú ápù rẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ìwọ ló fún Rẹ̀mílẹ́kún ní májèlé jẹ tó fi kú. Ìkà ni ẹ́. Take away!
Please, ẹ jọ̀ọ́ tó lọ.
Nonsense! Nǹkan játijàti.
Ẹ jọ̀ọ́.
Òjòwú. Tó torí pé ó suspect èèyàn pẹ̀lú ọkọ ẹ̀. Ó dé wọ́n pa ẹ̀, ó pa ẹbí ẹlẹ́ni dànù. Nonsense.
Lẹ́yìn awuyewuye lẹ́nu àwọn agbẹjọ́rò méjèèjì, gbogbo ìwádìí wọn láti gbé yẹ̀wò fínífíní. A sì rí i dájú wípé ìwọ ìyáàfin Olúwaṣìndára Buttons ó jẹ̀bi ẹ̀sùn apànìyàn tí wọ́n fi kàn ọ́. Defense, do you have anything to say?
Ọ̀pá kan ni arábìnrin jẹ́ ní ìdílé rẹ̀. Ìdùnnú ló jẹ́ fún arákùnrin kan ní ọ̀dẹ̀dẹ̀ rẹ̀. Ìdùnnú náà ló máa jẹ́ fún orílẹ̀-èdè. Olúwa mi, I thereby plead that you should please temper justice with mercy.
Well, ìdájọ́ mi rèé. Ilé ẹjọ́ yìí dá ẹ ní ẹjọ́ ikú, death by hanging.
Ah, Olúwa mi, Olúwa mi yóò lọ ṣẹṣẹ o. Olúwa mi yóò lọ jẹ́jẹ́ o. Ẹ wo Olúwa mi kò lè lọ́wọ́, kò lè lọ́wọ́, Olúwa mi kò lè lọ́wọ́. Ẹ wo Olúwa mi lọ ṣẹ́bọ̀, ẹ lọ ṣẹ́bọ̀, ẹ lọ ṣẹ́bọ̀. Kò ṣẹṣẹ o, àdúgbò náà ṣùgbọ́n wọ́n ọjọ́ ìjọba.
Ká tó mọ̀ ṣáká yàtọ̀ sóṣogbo. Olódì ìgbẹ̀yìn ká tó fọmọ ayò fáyò ta. Ká tó mọ̀ ṣáká yàtọ̀ sóṣogbo. Ìgbẹ̀yìn ní odò lóògùn àdá, ìgbẹ̀yìn gbẹ̀yìn ọ̀rọ̀ á sọ̀ra rẹ̀. Ìgbẹ̀yìn ní odò lóògùn àdá, ìgbẹ̀yìn gbẹ̀yìn ọ̀rọ̀ ń bọ̀ wá sọ̀ra rẹ̀. Bí lálá bá lọ sókè ooo, ilẹ̀ ló ń bọ̀ o. Bí lálá kò lọ sókè, ilẹ̀ ló ń bọ̀ o. Gbogbo àṣebíṣèkà ẹ lọ ṣọ́ra, òpin adé. Ẹni ṣe rere kó múra sí rere, ẹni ṣe bí kó múra sí a, ìgbẹ̀yìn á sọra rẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀ wá sọra rẹ̀, ọ̀rọ̀ ń bọ̀ wá sọra rẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún aláàárẹ̀ o, ọ̀rọ̀ ń bọ̀ wá sọra rẹ̀. Olódì ìgbẹ̀yìn ká tó fọmọ ayò fáyò ta. Ká tó mọ̀ ṣáká yàtọ̀ sóṣogbo. Olódì ìgbẹ̀yìn ká tó fọmọ ayò fáyò ta. Ká tó mọ̀ ṣáká yàtọ̀ sóṣogbo. Ọ̀tá fàsókè yìí ló borí, máa rọra ṣe. Bàbá ayé kan mú ọ, ọba ọ̀run mú ọ.